Afasẹ́gbèjò, ó ń tan rẹ̀ jẹ, ó ń tan rẹ̀ jẹ ni. Bó bí gba láyé, ó ń tan rẹ̀ jẹ. Bó bí 30 láyé, ó ń tan rẹ̀ jẹ. Bó bí 40, ó ń tan rẹ̀ jẹ, ó ń tan rẹ̀ jẹ ni. Àfàṣẹ́gbèjò ń tan rẹ̀ jẹ, ó ń tan rẹ̀ jẹ ni.
Onílé apá ọ̀tún kò fojú re wo ni. Ìmọ̀ràn ìkà ṣá ni tòsí ń gbà. Àbá orí. Kárìnrìn ká fẹsẹ̀ kọ nítọ̀kọ́ lè wí. Torí pé sọ́fúnra pàṣẹ ń jáde. Ajá òfúra níjọ́sí ajá jí. Onílé kò bá fura, olè olè ní oko. Ọ̀rẹ́ mi fúnra. Pàṣà òfúra ò pàṣà ń jáná. Ajá òfúra, ajá jìn. Onílé òfúra, olè oko. Ọ̀rẹ́ mi fúra. Pàṣà òfúra, pàṣà ń jáná. Irú kílẹ̀ yìí a ò ríru èyí rí. Ọ̀rọ̀ ìdọ̀tí tẹ́tí ò gbọ́dọ̀ gbọ́. Ara mẹ́rin mo rí ológun látẹ̀. Tani ọ̀rọ̀ tèmi fún? Àjẹbí ṣe bàjẹ́ rántí ọjọ́ ẹ̀san, ọjọ́ ẹ̀san. Ọ̀tá fàsókè nílò borí ẹ̀san. Òkété gbàgbé ìbò sí, ó dé gbá alátẹ ò bá ká.
It's so good to see you, darling.
Family ńkọ́?
Ah, well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, how have you been?
Ah, wow. Kí ló wá ṣe ń bíbá iná?
Mo kàn sáré wá ṣe meeting mi báyìí ni. Tí má dẹ̀ ti ṣetán, Ìbàdàn yá.
Ó irọ́ ló pa. Léni tí mo fojú rẹ̀ yìí, àjọmọdé lèmi.
Oh, Ṣèkẹ́. Okay, alright, kò sí problem. That means pé tí má délé, màá rí àwọn ọmọ mi gbà yẹn.
Fáwọn ọmọ sílẹ̀, wọ́n sì wà lọ́dọ̀ Ọlọ́run. Ọkọ gan kò tí sọ ọkọ. Bó ó rántí mi Sọláwà tí mo sọ fẹ́ ń gbà yẹn náà.
Lawal. Oh yes, mo rántí wọn.
Àjọ wà lórí ọwọ́ ṣá. Ẹ kó ti yẹ.
Ṣé ẹ fẹ́ra yín ni?
À fẹ́ra o.
Ó dẹ̀ wá sọ pé ò tí ì lọ́kọ.
Mi ì tí ì lọ́kọ o, torí mi ò ready àti fẹ́ wọn. Bó ṣe wà yẹn, wọ́n ti marry, èmi ò dẹ̀ ṣetán láti gbélé olórogún. Àti pé kan tí mọ́mì sọ fún mi.
Wo, gbogbo ọ̀rọ̀ ẹ pátá ló yé mi, ṣùgbọ́n o ò lè fẹ́ Làwálì.
Mọ́mì, kí ló dé náà?
Ọ̀rọ̀ ilé olórogún ni o. Ilé olórogún kẹ́ni ogun ni. Bó ṣe ń wo mi, ìwọ nìkan kọ́ ni mo bí o. Ìkúnlẹ̀ mẹ́sàn-án ni mo kúnlẹ̀ nínú ilé bàbá ẹ̀ tó kù, wọ nìkan ṣoṣo. Ilé orogún ni. Kí ni màá ṣe wá lajú mi sílẹ̀ báyìí tí màá jẹ́ kójú kan ṣoṣo tó tún kù yẹn kó tún fọ́ mọ́ mi lọ́wọ́? Èṣù ò ní fọ́ ẹ mọ́ mi lọ́wọ́ o. Ṣé o tiẹ̀ tó wá rí tó burú jù mẹ́ ni pé ṣé orí ìyáálé Làwálì, ìlú tó ti wá kì í ṣèlú tó ti ń bá wọn ṣòro ogún. Mo wí tèmi o.
But mami.
Kò sí nǹkan kan mọ́.
Well, mọ́mì rí sọ náà. Èmi mọ̀ pé lè tó dá lọ́lọ́run máa ṣe. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. So that means pé o máa wọlé pẹ̀lú mi nsìn. Kémi ṣe meeting mi, then ká máa lọ sílé ọ̀dọ̀ ẹ̀.
Wo, no problem, anytime tó bá ṣe tán, mo ready.
Ṣìkẹ́.
Hello Ṣadé, why tó ṣe ń ṣe báyìí now? Ah ah.
Má yí ọ̀rọ̀ ìpadà náà, àti sọ̀rọ̀ àti ládéhùn, ó dẹ̀ fẹ́ máa change ẹ̀. Èmi ò like ẹ̀. Ah, ooo, ayé ẹ̀ ò ní bàjẹ́ o. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi ló wà níbí báyìí. Mi ì dẹ̀ fi fóònù sí speaker, má worry. Èmi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀. Kí ló máa ṣẹlẹ̀ báyìí sìn? Jọ̀ọ́ o, máa pè é padà láìpẹ́. O gbọ́dọ̀ ṣú ọ o. Ẹ̀hẹ́n, o mọ bó ṣe ń ṣe mí o. Ẹ̀hẹ́n, all right, máa pè é láìpẹ́. O ṣé. Jọ̀ọ́ má bínú jàre ọ̀rẹ́. Ah, ojú ẹ̀ scarce now.
Àkókò lọ ṣàánú wa ni iṣẹ́ iná ni ti lọ bọ̀ travel lẹ́ni lọ́la òun ló fà á.
Ọlọ́ àpòpin wa lérè.
Àmì.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ọmọ tó sọ fún mi lórí fóònù yẹn, ọmọ ẹ̀lẹ̀ tó ló kó jẹ kan báyìí, ìbúlẹ̀ bọ́rọ̀ yín dé?
Máa yẹ kí n tún ẹ, ṣùgbọ́n ọmọ yóò sì gbà fún mi ṣá.
Ah, ah, kí ló ló dé?
Kó gbá. Ó mà ṣe ṣebí mo níyàwó nílé, mo ti má rí ìgbé kí n fún un lẹ̀, òun ò fẹ́ wàhálà, òun ò fẹ́ wàhálà ló kàn tẹnu mọ́.
Ah, irú ọwọ́ wo nìyẹn? Irú fọ́mátì wo ni sórí ẹ̀ yìí ni? Ẹ bọ̀ tó kè é, ṣé bóun ló lóun fẹ́ level lọ́dọ̀ ẹ̀? Ẹ fún level yẹn, wàá dẹ̀ fi yẹn wọlé sí lára.
Ṣé nǹkan tó ń try láti sọ ni pé iṣẹ́ tó lóun fẹ́ máa ṣe lọ́dọ̀ mi yẹn, kí n fún níṣẹ́? Tí máa fún níṣẹ́ máa torí no, mi ò láì kí n máa torí pé èèyàn fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi kí wọ́n máa lo chance ẹ̀ pé n fẹ́ fífẹ́ mi láì kí irú wà yẹn.
Brotherly, àwọn tútù o, jí náà, jí má sùn mí láìkí ẹ̀. Sórí life yìí, èèyàn máa ń kọ́gbọ́n kọ́gbọ́n ni. Obìnrin tó bá ń pè ẹ́, àjọ send card sí mi, ò send ẹ̀. Jọba mi load data mi, ò bá load ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ó ti ń fi style rí ẹ jẹ nìyẹn? Ó ti ń gbowó ni. Ẹ ọjọ́ tí wọn náà bá ti rí opportunity, wàá gbà tààrà ẹ̀. Ah, ah. Tó
Tí máa gbọ́ ẹyẹ nǹkan tó ń sọ yẹn, ó dà pé ó make sense o.
ń téèyàn bá nílé èèyàn fi ń gba ń téèyàn fẹ́ gbà.
Ah, tí máa ti fún iṣẹ́ tó ti ń wà lọ́dọ̀ mi tí mo rí lójoojúmọ́, màá máa gbé jáde ọmọ pé kẹ́rẹ́kẹ́rẹ́ ọ̀rọ̀ àwọ̀.
Ìsunkún símú olùgbé gbẹngbẹ.
Ọmọ ó yẹ kí wọ́n kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ o.
Bó ṣe jẹ́ nìyẹn. Òru ọmọ tèmi náà pè é sí yẹn, mo ti dà mí síwájú, mo gbọ́dọ̀ tẹ́lẹ̀ tútù.
Tẹ́lẹ̀ tútù.
Nǹkan bá fẹ́ fún wọn, ìwọ náà gbà ń tó bá fẹ́. Oṣù ọ̀, oṣù ọ̀, àṣebíṣẹ́ ni. Ṣé wọ́n ò níṣẹ́ ńlẹ̀ ni?
Iṣẹ́ pọ̀ rẹpẹtẹ.
Ó máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Ọlọ́run, ó máa ṣiṣẹ́ lábẹ́.
Lábẹ́ mi.
But nǹkan wọ́n ń bí o.
Ibi náà tó bẹ́ẹ̀. Àwọn tó bẹ́ẹ̀. Kí ló ń sọ yìí? Orí security, orí gbogbo ẹ̀ ní. Ẹ ó gbọ́dọ̀ wọn.
Ṣé oríru ọmọ yẹn ń sìn, tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ní tó máa ṣe fún ni pé ọjọ́ kan wàá kàn gbé wá síbí, á jẹ buffet. Tó bá jẹ buffet tán, gba yàrá tó náà bá wọlé tán, ó máa mẹ́rù lẹ̀.
Èyí tó jẹ gbogbo ẹ̀tàn tí mo tún bẹ̀rẹ̀ ara tó dẹ̀ ní hùn.
Kò lè ṣe
A ṣe hun.
Nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé ṣàbẹ̀ mi gba ibi báyìí, ọmọ tó ń bọ̀ yẹn, kémi náà lè tó ń bè.
Àìdí àìdàbọ̀ mi ní tẹ̀lé.
Kí ló dé?
Jẹ́ ń fún ẹ yàrá tí ní ìmáa sùn tó bá wà.
Yàrá wo nìyẹn?
Ah, hòtẹ́ẹ̀lì kan wà tí ní ìmáa sùn mẹ́ẹ̀ tó bá ti wá sí area yìí. Wọ́n jẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn make sense bí olórí burúkú.
Sọ fọ́lọ́run.
Ó make sense ju bíbá yìí lọ. Tó bá kàn sùn, tó bá di láàárọ̀ ọjọ́ kejì, ò ní rómi wẹ̀.
Bambutu ni.
Àgbẹ̀jọ àbúrò hòtẹ́ẹ̀lì tó máa fún àìgídí máa ní.
Yé.
Béèrè lọ́wọ́ Abdullahi, ibẹ̀ ló ń sùn. Nígbà tó wá síbí tó wá sùn tí mo ní kó lọ sùn bẹ́ẹ̀, ó bá sùn bẹ́ẹ̀. Òun àti girlfriend ẹ̀ lọ́jọ́ wá, Esther, wàhálà ọ̀dọ̀ mi náà ti wá wẹ̀ ń bí.
Ah, ó ti yé mi báyìí. Má wọrí, jẹ́ máa lọ́lé, máa sun yàrá lẹ́kan.
Àbí.
Ọ̀rẹ́ mi ò ti fọ́ ní jù ṣá. Oh, good afternoon, sir.
Ọ̀gá mi, ọ̀rẹ́ mi tí mò ń sọ fún yín nìyẹn.
Okay.
Kẹ́mi.
Nice meeting you.
Yeah, same here too.
Orúkọ mi ni.
You don't need to introduce yourself. Ọdún ni yín, ẹ kì í ṣàmọ̀fólókò. Èmi mọ̀ yín dáadáa. Yes.
Ẹ wá jókòó.
Oh, thank you.
Ẹ wo ọ̀gá mi.
Yes.
Ọ̀rẹ́ mi tí mò ń sọ̀rọ̀ fún yín láti jọ.
Okay.
Fẹ́ kẹ́ ẹ lo gbogbo connection yín. Kẹ́ ẹ make sure pé bá mi ríṣẹ́ fún lóṣù. Tí ẹ bá ti ríṣẹ́ sí company anywhere lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ẹ bá mi try.
Kò sí wàhálà. Ṣíkẹ́ ò ní bá mi sọ̀rọ̀ kí n má wá nǹkan kan ṣe sí, torí kò sí nǹkan tí ó lè gbà lọ́wọ́ mi. Tó bá ti di ní ọjọ́ Monday, èmi náà bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lé lórí. Even tí ó bá ti ẹjọ́ dọ̀ mí, èmi náà mọ àwọn tí mo lè lọ sábà pé ẹ gbà mí o, mo ní èèyàn kan tó fẹ́ ṣiṣẹ́ o, tó lè máa gbà síṣẹ́. Ṣẹ́ gbọ́?
Ẹ ṣé gan, sir. I'm really grateful. Ọ̀rẹ́ mi, ó ṣé gan.
Ẹ wo, ẹ jẹ́ lọ́wọ́ jẹ fún mi.
Kò sí wàhálà.
Okay, alright. Ẹ pẹ̀lẹ́, sir.
Báwo ni gbogbo ẹ̀?
Yeah, thank God, bless God. Ẹ pẹ̀lẹ́, èyí náà kọ́ family ńkọ́?
Àwa náà máa dúpẹ́ fọlọ́run o. Ẹ̀ á ti díẹ̀ díẹ̀.
Ọlọ́run máa gbà fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀gá, ṣé wàá rí sìn pé ọ̀rọ̀ tí mo sọ fún yín pa Ṣìkẹ́ yẹn pé kì í ṣe irọ́? Tí mo bá ẹgbẹ́ fógún ọdún, mo bá ẹnì fọ́gbọ̀n oṣù, mo wá ní mo mọ̀ ẹ̀wọ̀n ní irọ́ ni. Ah, mo mọ̀ Ṣìkẹ́ dáadáa.
Ẹ kì í ṣe pé mi ò believe ẹ̀. N tó kàn yà mí lẹ́nu ni pé ìgbà wo ni Ṣìkẹ́ wá di oní kébékébé bẹ́ẹ̀?
Ṣìkẹ́ àtijọ́ lẹ́yìn mọ́ ọ, àmọ́ Ṣìkẹ́ ìsìn ó ti di afọ́jú tí ò kọ̀ láti fọ́ àwọ̀. Ó ní yọ́yọ́ tí omi tọ́nu asẹ́ lòún máa fi ọ̀rọ̀ yín ṣe gbẹ̀yìn.
Ayé máa le o. Ní Ṣìkẹ́ mi náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá. Èèyàn ẹranko lásán lásán ní Ṣìkẹ́. Ẹ wò ẹnikẹ́ni ayé ń gbèrò kẹ́dẹ̀ fúnra. Ó sọ pé tóun bá lòyìn tán, at last ó máa já yín sí kólóbó ni. So be wise, ọ̀gá mi.
Ó ti yé mi, ó ṣe gan. Ẹ̀ alátúnṣe mi á máa ti ṣe ààrẹ.
Tí wàá dẹ̀ tún ní information mi tẹ́ fẹ́ mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ kí èmi gbọ́, máa fún yín ló dáhùn.
Ẹni agbójú òkun lè ò jẹ́ ní agbá. Èṣù bí áńgẹ́lì.
Ẹ jẹ́ kí n máa lọ sọ́fíìsì.
Ah, okay.
Ṣìkẹ́, why tó ṣe ń ṣe ra báyìí? Why tó ṣe ń ṣe ra ẹ̀ báyìí? Ó kàn ń gọ́ra ẹ ni o. Ṣé o mọ̀ wípé Mr. Lawal ò ní fẹ́ ẹ? Oh, you're a dreamer. Torí Mr. Lawal ò ní ẹ fẹ́ rárá. Good. Jẹ́ kí wọ́n á sọ nǹkan fún ẹ. Ṣé kò sí obìnrin kankan tó wà lọ́fíìsì wa bó ṣe tóbi tó yẹn tí Mr. Lawal ò tí ì fi ẹ̀yìn wọn lélẹ̀? Now, secretary tá a ṣe gbà lọ́fíìsì wa, o ò lè believe pé your so-called boyfriend ló ra mọ́tò tó ń wà kiri fún. Mọ́tò yẹn dẹ̀ ná mọ́tò yẹn pa ní 10 times, 100 times. What am I even talking about?
Kí wàá ní kí wọ́n ṣe?
Ah, why are you talking like a fool? Kí ló mí pé kí wàá ní kò ṣe? Ah, ìwọ náà máa lejú ni. Wàá sọ wípé ó di dandandandan kó ra mọ́tò tiẹ̀ mí fún ẹ tó dẹ̀ máa bá ju eléyìí tó rà fún secretary lọ. That's what you do now.
Kò tẹ́ ẹ need. Ah, opportunity ni fún mi láti fi lé mi ò kú ní fẹ́ tẹ́lẹ̀.
So gbogbo time ẹ tó ti waste pẹ̀lú ẹ̀ nǹkan, all for nothing? Àní mo ní tó bá ti rí kó máa fún ní attitude. Jẹ́ kó mọ̀ yìí pé òun ti ṣe nǹkan tí ò dáa. And you will see. Ó máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ fún ẹ ni. Open your mouth, sọ̀rọ̀. Kó di anytime tó bá ti rí. Ṣùgbọ́n ẹ tó bá dẹ̀ wẹ̀ kó lọ máa play fool again. Who is that? Who?
Lawal.
Please come in, please come in. Ah, Mr. Lawal. Ẹ káàsán, sir.
Báwo ni?
Very well, sir.
Báwo ni gbogbo ẹ̀?
Fine. Ẹ wá jókòó, ẹ wá jókòó. Ilé ni ilé yín, ẹ jókòó.
Ṣìkẹ́, báwo ni? Ṣé ò rí mi ni? Kí ló dé tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Báwo ni kì í ṣe bá yín sọ̀rọ̀?
Excuse me, sir. Ẹ jẹ́ kí n excuse ẹ̀yin méjèèjì.
Bó ló ń lọ jọ jókòó.
Mr. Lawal, do you want anything to drink?
I'm okay.
Oh, sure, okay. I'll be back.
Ṣìkẹ́, dúró, ṣé èmi àti ẹni jà ti tẹ́lẹ̀ ni? Kí ló dé tó ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé mo yọ igi dání ni? Àbí kí mo ṣe fún yín sìn?
Ẹ ṣé bí ibì kan ni èmi àti ẹ jọ fẹ́ lọ tẹ́lẹ̀? Kí ló dé tó tí múra?
Mi ò ready àti jáde o, kò síbi tí mo fẹ́ lọ.
O ò lọ síbi kankan mọ́?
Mo ò lọ.
Ẹgbà tó mọ̀ pé wà lọ, kí ló dé tó sọ fún mi tó jẹ́ kí n tún máa dààmú ara mi bọ̀ níbí báyìí?
Ẹ wò, ṣé kò mí wà ń bẹ́ẹ̀ ni? Mo ní mi jáde. Kẹ́mi. Olóṣì tí
Báwo ló ṣe ṣe sí?
Mi ò jẹ́rìí nǹkan tó ní kí n ṣe mo ṣe.
Jẹ́ pòótọ́ ni nǹkan tí Kẹ́mi sọ fún mi. Ṣé kẹ́ ìwọ èmi ni wọ́n máa gbowó owó ẹ̀tàn tí wàá wá ti dànù. Ah, àyà gbọ́n ògúngbè náà gbọ́n ni èmi.
Ẹ ó lera fún dáadáa. Ó ṣe smart sí ni kò wá rí tòun náà máa ra mọ́tò mi fún un.
Ṣùgbọ́n pé gẹ́yìn kò yarí délẹ̀ pé òun fẹ́ mi mọ́ ní ṣá.
Ó yarí pé òun fẹ́ mọ́ lọ. Ó strange sí mi o, because báwo ló ṣe máa happen tó jẹ́ pé wàá má àwọn èèyàn délé ọlá tán, wọ́n á dẹ̀ tún fẹ́ tira wọn lọ sínú ìyà? Ṣé tí ìtọ́jú tó ń fún ọmọ yẹn ni ká sọ ni àbí kí ni?
Kò yé mi, má jẹ́ kí n tọ́ ẹ, mi ì mọ̀ pé mo lè love ọmọ yẹn tó level yìí.
Why is she like this? Sórí n tèmi ń rò ní pé èrò mi tó ń jó, ó dájú pé ò nílùú ẹ wà lábẹ́ omi ni. Ẹ ṣé o fẹ́ kí n dá sí i?
Jẹ́ ká fi sílẹ̀.
No, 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 jẹ́ kí n dá sí i. N tó bá ń bínú á lè sọ fẹ́mi, á dẹ̀ lè mọ bá ṣe máa yanjú ẹ̀.
Ok, àwọn fóònù wa jẹ́ fún ẹ ní nọ́mbà.
Fún mi nọ́mbà ẹ jọ̀ọ́, fún mi nọ́mbà.
Ok. Wo ọ̀rẹ́, jẹ́ àfi sílẹ̀.
Ká fi sílẹ̀.
Ẹ ó máa rò pé bóyá mò ń bẹ̀ òun ni. Nígbà tó ti inú make up mind òun pé òun ò fẹ́ mi mọ́. Tí báńkì tó ní kí wọ́n máa pè sí wọn náà pé à ṣọ́ ń bẹ̀ òun ṣọ́ ń náà wò fi sílẹ̀.
Tó bá jẹ́ pé mind ẹ̀ o ti give up, kò sí nǹkan tí mo lè ṣe, because èmi feel pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ní ká bẹ̀ tá a máa fi rí n tá à ń fẹ́, ká bẹ̀ everything tán, but as you want it, kò sí wàhálà.
Ó fi sílẹ̀ jàre.
Kò sí wàhálà, òun ló mọ̀, òun ló mọ̀. Ọ̀rọ̀ ẹ̀ tó tiẹ̀ ká mi lára ò jẹ́ kí n lè dúpẹ́ oore tibí tó ṣe fún mi. Ṣoríṣẹ́ tó nà sí mi yẹn, kí n má tán ẹ̀, ó kàn sẹ́nu, ó kàn sẹ́nu.
Owó ọ̀rẹ́, kí o sí nǹkan tá a wà fúnra wa fún. Tẹ́nìkan ní tẹ́nìkan ò ní kò make sense. Mo gbọ́dọ̀ ní kí wọn náà ní. Tó bá ṣe ń wálẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, màmá jù sí wọn náà ní.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe ọ̀rẹ́ mi. Má wàá gbàgbé promise ẹ̀.
Èwo nìyẹn?
O ti sọ fún mi pé wàá jẹ́ kí n mọ bí yàrá bíbá yìí ṣe rí lọ́jọ́ kan. Bí mo ṣe wà, mo ti ní players ńlẹ̀ already.
O sì fẹ́ sùn bíbá yìí náà.
Fabregas wà ńlẹ̀ àti Kante. Player méjì mo kó wọlé.
Àkílódé tó wáyé pé club ọ̀tọ̀ọ̀tọ̀ ló lọ?
Irọ́, club kan náà ni Fabregas, Kante, Chelsea ni.
Ọ̀dọ̀ Fabregas gan wà last night.
Bẹ́ẹ̀, ó ti tún ti fẹ́, ó ti tún lọ bá ká, ó tún ti dé, ó tún ti fẹ́ kúrò gan, ṣùgbọ́n má ṣàlẹ̀ ọmọ ìyá gbà. Àwọn léèyàn méjì reception.
Ah, twosome ló fẹ́ ṣe ni.
Ah, tí kú mẹ́ kú mẹ́.
Murphy tó ń bá rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti fẹ́ máa sọ ẹ́ di nǹkan mi.
Murphy ó wẹ́ lọ́wọ́ yìí.
Murphy wẹ́.
Chai chai.
Irọ́ ló ń fa.
Ó mọ̀.
Stop jọ. Tí Murphy ti gbogbo rẹ̀ sọ pé kò sí ẹni tó ya wèrè tó Murphy.
Àlàyé n tó wà nílẹ̀ yìí jẹ́ abẹ.
Kábẹ́.
Tá ń jòjẹ, tá ń jòjẹ, tó bá yá ká bẹ̀rọ̀.
Ọlọ́run aṣàánú ṣàrọ̀ra.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣé tá a bá ṣe fàájì tán ni kí n fún ẹ náà?
Irọ́, ọtí à gbẹ́sẹ̀ ni máa sùn, ó yá, ó yá.
Kẹ́mi, àní bọ̀bọ̀ tí mo sọ fún ẹ. Ẹ tí mo sọ fún ẹ lọ́jọ́ yẹn náà, ló ṣe propose sí mi lẹ́nu. Àtọ̀dọ̀ ẹ̀mú tí mo ṣá máa bọ̀wọ̀ jí sí wọ́n ọ̀rẹ́ mi. Ah! Bàbá bàbá, kí ló ṣe?
Ẹ pẹ̀lẹ́ mọ́ mi. Ẹ rán ma.
Mọ́mì, ọmọkùnrin tí mo pé ẹ fẹ́ mi nìyẹn.
Àdúpẹ́, àdúpẹ́. Iṣẹ́ báwo ni iṣẹ́ o?
Adúpẹ́ ma.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé ma.
Báwo ni ṣó ti yanjú ẹ? Ẹ rí mi, jẹ́ ká ríra. Ẹ jọ arábò ló mú wálé iná.
Ṣùgbọ́n ọkùnrin tí mo sọ fún yín pé ẹ fẹ́ mi nìyẹn.
Ò fẹ́ fẹ́. Ṣọ́kọ gidi lélẹ̀ báyìí.
Mọ́mì, ẹ jọ̀ọ́, kí lè fẹ́ gan-an? Ojúkọ́lá tí mo bẹ̀ tó ní magi o, àfi tá a bá tán o. Ẹ wo, mo mọ́kọ alákọ̀ọ́kọ́ wá, ẹni kò ti má rí, ẹni kì í má wọlé lórogún. Ẹ adẹ̀ wá single títí, ààrẹ single. Èyí tá a tún rí iná dàbí single ni. Ìyàwó ẹ̀ ṣáà ti fi sílẹ̀, ó ti lọ. Ẹ tún wá ní pé kìnìún kan, ẹ wo mọ́mì.
Wo, mo sọ tèmi fún ẹ o, àlọ́ ara ẹ ni mò ń lọ fún ẹ. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ ó kù sí ẹ lọ́wọ́.
Ẹ kò ní ìdí, mi ò kú ní má rí o.
Pàṣẹ Santana. Ajá fúnra níjọ́sí ajá jí. Onílé kò bá fúnra, olè olè ní oko.
Ṣèkẹ́. Good afternoon. Bọ́sùn. Hold on. Ṣé wọn lọkọ ọ̀rẹ́ mi ni?
You mean Shike?
Yes, Ṣèkẹ́.
Yes. Yes. Sorry. Kí ni wọ́n ṣe ń bí wa?
Kí lèmi wá ṣe lè bestie mi? Oh no!
Darling, it's okay. Hmm? Mama explain everything to you.
It is not okay. You
It's okay, darling. So listen, we're going to talk about everything. Okay?
Let's talk about it now.
No, don't scream, please.
Okay.
At all, please, please, please.
I should play along, right?
Please, please.
I should play along.
Okay, you know, you were it's so good to see you. Kemisola, I am so sorry. Torí Ọlọ́run, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́. Ṣorí tẹ ṣàtẹ calm down fún mi kó gbọ́ tẹnu. Mo mọ bó ṣe ń fẹ́ ọ. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ṣorí ẹ̀ tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́lòmíì tá à ń bá ṣeré. Gbogbo gba yẹn dẹ̀rẹ̀ mo wá ẹ̀. Ọlọ́run rí pé mo wá ẹ̀. Mo try láti wá ẹ̀. Mi ò mọ bí n ṣe máa locate ẹ̀. Then you seriously speaking.
Wo, aláyé aláyé, èmi ò bá yẹn wá rárá o. Ọ̀rẹ́ mi tó wá wálé yẹn, ṣé o fẹ́ gbà ni as usual bó ṣe máa ń ṣe, àbí o fẹ́ fẹ́? No, answer me.
See, now, like, a born again Christian.
Oh my God!
Okay, mo fẹ́ fẹ́ ni.
Wo wo wo, jẹ́ sọ fún ẹ. Kò lè work. Kò possible mo sọ fún ẹ. Dúró, ṣé o ti gbàgbé nǹkan tó wà láàrin mi àti ẹ tẹ́lẹ̀ ni? Okay. Wọ́n fi pé wọ́n lè fẹ́ mi kó gbé mi tì sẹ́gbẹ̀ẹ́ kan, then kó a máa fẹ́ ọ̀rẹ́ mi. Kò jọra mu rárá. It cannot work. Don't even think about it.
I'm sorry.
Hey.
I'm sorry. Jọ̀ọ́, mo fẹ́ fẹ́, mo love ẹ, mo ti, I'm 2 Corinthians 5:17. I'm old, I'm past.
Hey, hey, hey. Don't use that format for me. Kí ló ṣe náà? Wọ́wọ́ ọ̀gbẹ́ni alágbárí ni ẹ̀, alágbárí lèmi náà. Má gbé ìwà ara, ṣọfẹ́ sunkún ni, ó yá, sun kó pínlẹ̀.
I'm sorry.
Oh, please.
I'm serious about this.
Sorry.
Sorry for yourself.
Jọ̀ọ́, allow me, please.
Oh, please, please.
Ọ̀rọ̀ ìdọ̀tí tẹ́tí ò gbọ́dọ̀ gbọ́. Ara mẹ́rìírí, mo rí ológbò látẹ̀.
Ah! Oye, ṣé ẹ bọ̀?
Báwo?
Ẹ pẹ̀lẹ́ mà.
A kú ọjọ́ ajé yìí.
Oh, that's Monday, right? Ó ga jù rẹ. Ẹ pẹ̀lẹ́ mà.
Àmì o, ẹ kú gbádùn.
Mọ́mí, àbí kí n bá yín mú cup kẹ́ join mi?
Ah, rárá, ẹ mọ́ ṣe yọnu.
Okay.
Ẹ mọ́ ṣe yọnu. Ẹ ṣé ajímutí kúkú rárẹ̀.
Kò possible.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀yin ò lọ bí iṣẹ́ ni?
Ẹ ṣe, mo lọ bí iṣẹ́ mi dẹ̀ tún lọ síbi iṣẹ́. Mo lọ síbi iṣẹ́ in the sense pé bí mo ṣe jókòó yìí, àwọn ọmọ mi ti ń ṣiṣẹ́ lọ lọ́fíìsì. Mi ì lọ síbi iṣẹ́ in the sense pé mo wà nílé báyìí, mo yẹn ń ṣe fàájì. Technology. Wọ́n ti ń ṣiṣẹ́ lọ, mi nílò láti wà pẹ̀lú wọn. Ẹ má jẹ́ nítorí jẹ́ màá, mo lè má lọ síbi iṣẹ́ fóṣù kan, wọ́n á dẹ̀ máa ṣiṣẹ́ lọ, màá dẹ̀ máa náwó.
Àwa jókòó sílé, ó mọ̀ mutí.
I'm telling you ma, màá dẹ̀ wà okay, màá máa ṣiṣẹ́ lórí ilé. Technology ni ó ti take over.
Ẹ tún tan ilé náà lẹ̀. Gbogbo ẹ̀ ṣiṣẹ́ pọ̀ náà ni.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àkúgbàdùn.
Yes ma.
Àkúgbàdùn.
Ẹ̀rọ ma.
Ìyá. Àkúgbàdùn.
Ẹ̀rọ ma. Yes ma. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo fẹ́ gba visa ni? Wo ni interview rẹ̀ ń sìn? Kí ló ṣẹlẹ̀ ń sìn?
Ọkọ mi, á dà fún mi. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ ni mo fẹ́ sọ.
Mọ́mí, ṣé kò sí? Ṣé kò ṣẹ̀yìn?
Kò ṣẹ̀ mí o. Àmọ́ látìgbà tẹ́ ti ṣègbéyàwó, mo rí wípé inú ilé yìí lọkọ ẹ kó wa tó ń gbé. Ah, bí wọn bá fẹ́ yàwó, ó máa mú yàwó lọ sílé tiẹ̀ nígbà tó ṣe gbọ́kọ ṣe wípé ìyàwó ló ṣe. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ìkejì ni wípé èmi ò ríṣẹ́ kan pàtó tọmọkùnrin yìí ń ṣe o. Èmi ò rí o, ju pé kó jókòó àtijọ́ Monday o, láti Monday títí di ìparí ọ̀sẹ̀, ó máa jókòó sínú ilé, kó máa mutí, kó máa wo tẹlifíṣàn, kó wá mú fóònù báyìí, a máa tẹ pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ ló wá máa tẹ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú, ní wákàtí. Láti bí oṣù kan kò jáde nínú ilé, ọtí ló mu tó ń tẹ fóònù.
Mọ́mí, ṣé yẹn ni? Ẹ jẹ́ ìwọ́n kọ́ sọ fún yín. Àkọ́kọ́ náà, òun kò lálọ́dọ̀ ẹ̀, wọ́n ní problem. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ni mọ́mí, contract ló máa ń gbà. Ó dìgbà tó bá bọ́ sí kó tó lọ. Àti pé bó ṣe wà yẹn, ọ́fíìsì ẹ̀, àwọn ọmọọṣẹ́ wọn wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́ fún.
Ó gba contract. Àwa náà lóko dé bẹ́ẹ̀. Bí wọn bá ń gba contract náà, ṣé kò ní mójútó contract tó gbà? Ṣáà jókòó sílé a máa mutí ni.
Ẹ wo mọ́mí, tó bá gba contract tí ò bá ti tó time láti ṣiṣẹ́, ó máa wà nílé náà ni. Ẹ wo mọ́mí, mo fẹ́ lọ sùn, ẹ má rò yẹn rí, ẹ̀yin náà máa rí.
Ah, Bọ́sùn, irú ìpèjà ẹ̀wọ̀ nìyẹn náà? Kí ló ń ṣẹlẹ̀?
Ó ṣe dání. Torí ọ̀rọ̀ Ṣìkẹ́ ni, you know, Ṣìkẹ́ tí ó ti pè mí, you understand, ó ti ń pè mí, ó ti ń disturb me seriously. Ó dàbí ẹni pé ìyá yẹn ti ń pè, ó ti ń bá a sọ̀rọ̀ mi, ó ti ń bá a sọ̀rọ̀ mi, èmi náà dẹ̀ ti fura, mo ti pọ̀rọ̀ mi náà sọ, do you understand? So torí ẹ̀ ni mo ṣe rò pé okay, òun ló tún pè mí, you understand? So torí ẹ̀ ni mo ṣe rò pé, torí ìyá yẹn ti pè mí fún rẹ̀ rí. Tó ń bá mi, tó ń bí mi léèrè àwọn foolish questions kan, mi lọ bí iṣẹ́ mi ṣe gbá mi ṣàwó, mo ti fura pé ó ti ń pọ̀ ọmọ yẹn nífun, so I am not very comfortable.
Bọ́sùn, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ ò ṣe pé Ṣìkẹ́ kó o sọ fún mi pé o láì bí mọ́mí ẹ̀ ṣe ń gbélé pẹ̀lú yín. Yes, it's not right. Kò wá proper now. Tí pé mi náà tẹ̀ tí ń rò látijọ́ about nǹkan ní pé kí n kàn fẹ́ méjèèjì sílẹ̀ ni. And secondly, mo fẹ́ kó advice ẹ̀ pé kó resign níbi tó ti ń ṣiṣẹ́. Torí tó bá resign, ó ní àwọn owó kan tó wà entitled to. Tó bá ti wá gba owó yẹn, ìwọ wá ṣe kí ni?
Wàá já owó yẹn gbà lọ́wọ́ ẹ̀. Àmọ́ wàá fi mi ní 50% tèmi.
Come on, darling. You should know that. Ṣé love? Yeah, mo sorry, mo lọ sí church ni. Mo ti rí pastor tó mo ń bọ̀ lẹ́sìn, you know I love you so much.
Praise the Lord.
Hallelujah. All right, darling.
Now open up your Bible to Psalm.
Ṣíkẹ́, èèyàn kì í jẹ́ akérèmọdò nídìí nǹkan. Nǹkan tí mò ń tẹnu mọ́ látọjọ́ pé mo fẹ́, òun náà ni mo fẹ́ o.
Wo ṣé mo pé mi nìkan ni mọ́mì bí? Ṣé kí wọ́n máa sọ fún wọn tí nǹkan máa lọ sí village ni? Àwọn nìkan ló máa wà ń bẹ̀ náà.
Listen, ṣe tó bá pé màmá tó bí mi ni, same thing náà ni máa sọ fún wọn. Ah, ṣé nǹkan tó ń sọ ń sìn ni pé mi ò tọkọ ṣe lórí ẹ̀, mi ò táṣẹ pa ẹ ìtumọ̀ nìyẹn, àbí àkúkú joyè ṣé kò sọ̀jọ́ nu mi ò ká lọ ni? Báwo ni ṣe máa níyàwó létí mo ní lè pàṣẹ lé ẹ lórí? Báwo ni ṣe ní lè sọ nǹkan tí mo fẹ́ láti inú mi? Ṣé mi gbé màmá mi wá síbí báyìí ni? Àbí ibùn tó bá pé wọ́n bá rí èmi gẹ́gẹ́ bí ọmọ wọn tí máa sọ pé òkè màmá wọn, ẹ máa lọ sí village, ibẹ̀ láti máa tọ́jú yín, agbẹ́mọ̀dọ̀ fún yín, agbẹ́ everything, ṣé kò jù bẹ́ẹ̀ lọ ni? Àbí kí n dé Elédùmarè lẹ́bi? Elédùmarè tó pé ó jẹ́ kó lọ́lá jù mí lọ tí mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó máa dún àwọn ọkọ tó yẹ pé ìyàwó wọn lọ́lá jù wọn lọ báyìí, wọ́n ti máa sà káàkiri, wọ́n ti máa sà sí àwọn wọn náà, wọ́n ti máa ṣògùn sí náà, wọ́n ti máa wá bí nǹkan ṣe máa ṣe náà sódà gbogbo nǹkan yẹn lè jẹ́ tiwọn. Mi ò ṣe bẹ́ẹ̀ fún ẹ náà, mo accept faith mi. Òdè wá fẹ́ máa treat mi bí ó ṣe dáa.
Ok, má bínú, Ọlọ́run akọ́ wa mọ̀ ṣiṣẹ́ bọ́. Ṣò tí wàá ń bínú ni? Àmọ́ ó ti tó náà, má bínú, má bínú.
Ọ̀rọ̀ ẹ̀ ò tí yé mi pé kí n máa padà lọ sí abúlé wa lọ́hùn.
Màmí, kí lẹ tún ń béèrè fún? Èmi ò lè máa fi lọ́n sí títí next month, màá ṣáà máa wò yín, ẹ mọ̀.
Kí n máa padà lọ, ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni?
Kò sí nǹkan tí mo rò mọ́ mi. Láìpẹ́ màá wá ṣàgbéyìn padà wá sípò.
Jóná, ẹ̀ṣọ́kọ ẹni mo bá òun jáde.
Ẹ wo màmí, kò sọ pé ẹ bá òun jà. Màmí, ṣe báyìí bó lè lè ṣáà ń gbé tẹ́lẹ̀.
Ó ti yé mi, ó yé mi, ọ̀rọ̀ ẹ̀ ó yé mi, ó yé mi jù bẹ́ẹ̀ lọ, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé bí ilẹ̀ ti ṣú báyìí?
Ilẹ̀ ti ṣú.
Kọ́lọ̀ ń jí wa re.
Àmín.
Ẹ ṣé, ó ti dá, ó ti dá, ìyẹn náà dá.
Ta ló ní? Ṣékẹ́, o fẹ́ resign? Why?
Kò sẹ́ni tí mo kò fẹ́ move on pẹ̀lú life mi.
Ṣékẹ́, ṣé nítorí wípé nǹkan kan wà láàrin mi àti ẹ ló ṣe rò pé yẹ kó fiṣẹ́ sílẹ̀?
Ẹ wò ọ̀gá, ó ti tó ẹjọ́. Mi fẹ́ kẹ́ mẹ́rin ló lọ bẹ̀rẹ̀ rárá. Ah, mo ní mo fẹ́ move on pẹ̀lú life mi.
Tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, no problem. Yes.
Ṣé o lè ti mú resignation letter wa?
Ó ti mú wa.
Ṣé bí mo sọ fún yín?
Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́, kí ló ń ṣe Ṣékẹ́ náà?
Bẹ́ẹ̀ Ṣìkẹ́, iṣẹ́ ti sú ni, iṣẹ́ ò lè ṣe mi o. Nítorí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi, mo dẹ̀ ready àti ṣiṣẹ́ yìí dáadáa. Ọ̀gá, kí ló dé gan-an? Mo fojú sọ, mo fi gbogbo ara sọ, ṣé èèyàn láìkí nǹkan tó dáa ni? Èyí tí ẹ ṣe pé ẹ rí mi rárá. Ọ̀gá.
Leave my office now! Get that!
But ọ̀gá.
Out! Irú kọ̀ọ̀kan náà. Ọ̀gá.
Ó gbọ́ ọkọ ẹ jọ, má bàa pariwo, má bàa pariwo, yẹ kó mọ̀ pàwọn àgọ́ mọ̀yàn á mọ̀yàn àìsè wá dẹ̀ gùn á dẹ̀ náà bàbá ń gbẹ́jọ́. Má sọ nǹkan kan títí màá fi dọ́dọ̀ ẹ̀, má sọ anything, ṣó ti gbọ́? Má sọ anything.
Ayọ̀ọ́lá.
Àǹtí mi.
Ayọ̀ọ́lá, dẹ́ẹ̀dẹ́ẹ́, kí ló dé? Lórí ọ̀rọ̀ rẹ̀ náà ló múra sí kankan kan bíi tẹ́lẹ̀. Àwa wíta ìwé ló ní baba ń gbẹ́jọ́. Níbo ló ní baba náà sí? Níbo ló ní sí?
Àǹtí mi, kò lè yé yín ni ká ní Olúwakẹ́mi ni ajá Dubai, wọ́n ní ọgbọ́kọ̀ ẹ wá ní kí n máa wò. Ah, hey, nǹkan tí bá ní màá fi jà fún o. Ah, hey, ìgbà tó wà tọkọ ẹ ń jẹ ọbẹ̀ dúdú àtẹ̀bà, kò sẹ́ni tó mọ̀ gbà yẹn. Ṣé máa obìnrin ẹlẹ́sẹ̀ ṣoṣoṣoṣoṣo bóyá wọn gbọ́kọ̀ káàkiri nìyẹn, tọ́nu àgbà tọ́nu àgbà tọkọ àtìyàwó tó ti ń jẹyà, tó ti ń jẹyà, tó ti ń jẹyà bọ̀, ọwọ́ àríbi tó dùn, wọ́n wá fẹ́ tẹ̀bà sí, wọ́n fẹ́ ro ẹ̀fọ́ sí, kò possible o, èmi máa kú síbẹ̀. Ah, hey.
O ò ṣe ṣe sùúrù fúnra rẹ̀, Ayọ̀ọ́lá. Nígbà tó wá mẹ́rù ẹlẹ́rù tó rù báyìí tó fà ti tiẹ̀ dání gbájú kan yà, ó ṣe sùúrù fúnra rẹ̀. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Tó wo èmi ọ̀lẹ́mi wàhálà o, tí gbogbo tó ń fọwọ́ fa tó ń fọwọ́ fa tẹnu rẹ̀ ń rébọ́, tí gbogbo ẹ̀ ń jábọ́ tí ń jábọ́ jábọ́ yìí, má jẹ́ kí wàhálà ọlọ́ọ̀dẹ yìí níbi kankan tí mo mọ̀ o.
Àǹtí mi, mi ò lè gbà, mo ò lè gbà kí àwọn àjọ̀rẹ́ mi kémi máa máa wò. Ah, hey.
Ọjà o, owó tèmi ni mo yọ o, ọbẹ̀ tó gbélé náà ti ń jóná kẹ́ tó dáná sunlé.
Ẹ ṣé.
Olùgbèjà.
Ẹ ṣé.
Jọ mi lójú. Ọmọbìnrin padà jọ mí lójú gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ o. In fact, ó ti resign níbi iṣẹ́. Ó dẹ̀ ti lé màmá ẹ̀ padà lọ sí village wọn. But kò fún mi ní total access sí account ẹ̀.
Bọ̀sán, ṣó mọ̀ pé ń ta bá ń pè tí ó bá dáhùn, a máa túbọ̀ máa pè é. Ìgbìyànjú wa ni ò tí tó. Màá wá mú ẹ lọ sí medical line.
Okay.
Màá wá fún ẹ ní oògùn kan, gradual killer ni. Ó máa máa pa ìyàwó ẹ díẹ̀díẹ̀. Tí àìsàn bá ti wá dẹ̀mí ẹ̀ légbodò, jọ kí ló tún kù?
What a beautiful idea. My dog. Hey. My dog. Hey. Me wait. Seriously.
What are we friends for?
Ah, I love this.
Ṣọ̀pọ̀nà kò tí a ó gbàdé. Bọ̀sùn, kí ló fẹ́ ṣe sọ́rọ̀ ìyàwó ẹ̀? Ṣé bó ṣe máa máa wò lélẹ̀ títí títí tó oyún inú mi máa fi ga? Tí ṣé kẹ́sọ̀ máa mọ nǹkan tá a sì ti lè fi jóná?
Kẹ́mi, àdúró, ṣó fẹ́ kí n ṣe wọn ni?
Ṣé wọn bíi ti báwo? Ṣé mo ní kò yìnbọn fún ni? Àmọ́ ní kò yọ̀bẹ sí. You're a man now, you know what to do. Ain't you smart again? Yinka smart.
Ṣé bí mo ti sọ fún ẹ pé ó máa máa kú díẹ̀díẹ̀ ni? Tí oògùn yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní ara ẹ̀, ìwọ gan wàá pìtì ẹ̀, wàá sọ fún mi pé kí n stop oògùn yẹn for now. Bọ̀sùn, má worry, mélòó mélòó ni irú ẹ̀ tí mo ti ṣe. Má worry. Okay, take care.
Màmá, ẹ wo, ìrònú tẹ̀ ń wò yẹn kò ń ṣọ̀rẹ́ ara o, ọ̀tá ara ni. Ẹ wò ó mà, tẹ́ ẹ bá sunkún láti òní di ọ̀la, kò ní kẹ́ni tó kú kó jì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mọ́ mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ mọ́kàn kúrò ń bẹ́ẹ̀, ẹ mójú kúrò ń bẹ́ẹ̀ pátápátá, ẹ jọ̀ọ́ ẹ.
Màmá, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ o, torí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé a mú olódodo ṣíwájú ọjọ́ ibi. Ẹ sì mọ̀ pé ọlápàá dúpẹ́ lọ́lọ́run ọba ní gbogbo ọ̀nà, ká ṣáà máa dúpẹ́.
Kí n bá a dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé ẹyọ kan ló fún mi o, ó mọ̀ pé ẹyọ kan ló kù o, ó tún wá gbẹyọ kan.
Ẹ wò ó, mọ́mì, mọ́mì, ẹ wò ó, ti tó.
Mo ti gbọ́ tí yín, ẹ ṣé, ẹ ṣé.
Kí lọ bá yín, ṣé kí n máa ń pògì?
Àní ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ní firú ẹ gbà á.
Wo, sórí ọ̀rọ̀ Mr. Adéwálé yẹn, ó tiẹ̀ ti wá sún mi báyìí. Èyí tó fún wa àti parí ẹ̀, ó tún wá fún wa mi again pé ká máa lọ sórí Google, ká lọ máa wá research òṣì kan tí ó tiẹ̀ yé mi.
I'm really really fed up. Mo mọ̀ nǹkan tí mo tẹ̀ máa ṣe mọ́, mo ti kàwé báyìí, gbogbo orí mi ló ń gbà. Madam, ṣé ìkọ́ ni mo ń bá sọ̀rọ̀ ni?
Kí ló ń sọ?
So o ò gbọ́ gbogbo nǹkan tí mo ti ń sọ látàárọ̀?
Wo, èmi ka ìwé o, mi ò kàwé o, ìyẹn ò ní kí n má pass. Ìwọ lọmọ wàhálà tó ń rí rẹ̀ ṣe.
Ṣé bí àjọ wa ń class ni tí a jọ gbọ́ gbogbo nǹkan tó sọ tá a sọ pé àwọn nǹkan tá a máa ṣe.
O ṣáà mọ Dámì, mo bá ẹ máa ń kàwé ńgbà yẹn tá kì í sùn rárá. O rántí bóyá máa ń sùn tiẹ̀. And at the end of the day, kí la máa ń score? Orí bí Màkẹ́ ṣe máa ń lé wa léré. Mo ti ń sọ fún ẹ láti jọ, mo ní kó jára ẹ̀. Yé dẹ̀ sáré sílẹ̀. Gbogbo ìwé tó ń ka yìí ò ní ìdẹ̀, nǹkan kékeré lásán báyìí ló jẹ́.
Ah, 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 ah. Wá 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 wá. Má sọ fún mi pé o ti lọ ń seduce àwọn lecturers wọ̀nyẹn kọ́ lè fún ẹ pass mark.
Àtìgbà tá a ṣe jíìsì, àtìgbà tá a ṣe jíìsì, jọ èwo ló better?
Mo ṣe mọ̀ pé wọ́n ti get ẹ ní báyìí. Tán. You better read or else wo odò ẹ báyìí.
Ṣèbá ní exam very soon, jẹ́ ká máa wẹ́n tó máa kọ́kọ́ pass ní exam.
Okay, no problem.
Okay.
Èmi ti fẹ́ máa lọlé o. Popsi, my husband, is waiting for me at home.
Okay.
But kí tó lọ, sáré fún mi rice.
Ah.
Ayọ̀lá, gbogbo ìwà pálapàla tí ọmọ tí mo bínú mi wù látijọ́ yìí náà, jẹ́ kí n wá sọ ilé tó máa shock ẹ fún ẹ. Some days ago, daddy ẹ wẹ̀ ní bathroom. Ọmọ kan tó mọ̀ mi ṣe. Ó ṣílẹ̀kùn lọ bá daddy ẹ̀ ní bathroom. Ìgbà tí mo á bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ ṣe, ó wá ní òun fẹ́ wẹ̀ pẹ̀lú daddy òun ni. Can you imagine? I was dumbfounded, mi tẹ́ mọ nǹkan tí màá sọ rárá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ yìí kì í ṣojú lásán o. Àti pé kí ni daddy ẹ wá sọ?
Kí ni daddy ẹ sọ? Ó ní pé ọmọdé ló ń ṣe, pé kò mọ nǹkan tó ń sọ.
Ọmọdé. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yóò ń ṣojú lásán o. Wá àkànṣe sí o, mò ń lọ.
Mọ́mísí, ṣé tí ń lọ ni? Ẹ jókòó.
Ọmọ ẹni kò jókòó. Àbí ọmọ mi ní máì lọ àwọn tó fẹ́ sọ o.
Mommy, please, I want to ask you one question. Eh? Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà kéèyàn nífẹ̀ẹ́ ọkọ ẹ̀?
Ẹ kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Ṣé wọ́n ti mú ọkọ wá fún daddy àti mummy tán ní kó má nífẹ̀ẹ́ ni?
Rárá o, kò tí mọ́kọ wálé.
Ẹ mi mọ́kọ wálé. Mi ò ní ìdá tí mọ́kọ wálé. Ọkọ mi, ó wà nílé, a dẹ̀ jọ ń gbé ni.
Jọ̀ọ́, kí lorúkọ ọkọ ẹ àti pé ta lọkọ ẹ?
Bọ́sún ni.
Bọ̀sún. Ẹ olórúkọ daddy ẹ ni bẹ́ẹ̀, Bọ̀sún lórúkọ daddy ẹ ni.
Ah, kì í ṣe lórúkọ daddy mi, daddy mi gangan gangan. Àwọn ni mo fẹ́ fẹ́. Mo máa bá wọn ṣègbéyàwó. In fact, ayé á gbọ́, ọ̀run á mọ̀ sí. Nǹkan tí mo ní kí wá sọ fún yín nìyẹn. Ó dàbọ̀.
Ọ̀rẹ́ mi, am I dreaming? Ṣé mo lálàá ni?
No.
Ẹ́ bó lọ? Bó lọ? Má lọ, ó dẹ̀ jọ.
Ó máa ní sexy kẹ́.
Ṣé ṣe?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ béèrè advice kan lọ́wọ́ ẹ̀. Ṣo mọ àwọn ọkùnrin tó máa ń treat obìnrin anyhow, tó máa ń fìyà jẹ obìnrin, tó máa ń treat obìnrin bẹ́ẹ̀ ni pé kì í ṣe obìnrin kọ́ ló bí wọn? Jọ̀ọ́ torí Ọlọ́run, tí obìnrin yẹn tó bá fall into wrong hand, irú sẹ̀ríà wo lo rò pé èèyàn lè dà fún wọn?
Ọ̀rẹ́ mi, ṣẹ̀ṣẹ̀ kò ti bọ́ sọ́wọ́ tilẹ̀ ń jìbìtì kínní.
Mo ń sọ nǹkan tó serious, ọ̀rẹ́ ẹ̀. Well, must you joke with everything?
Well, tó bá wá jẹ́ pé òótọ́ ni o, kí lè wọ́n fíhùn pé o lè ṣe ní fún sọ̀rọ̀ kan báyìí?
Irú question wo nìyẹn? Tí bá mọ̀, mi ò ní kúrò nílé mi máa bọ̀ bí náà. Ó dẹ̀ jọ advice mi náà.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó depend lórí gravity nǹkan tó bá ṣe, torí irú wọn máa ń pa wọ́n lápàsáyé tí ìyá máa máa jẹ wọn tó dẹ̀ ní mọ bí tíyà yẹn ti ń bọ̀.
Àpàsáyé. Àpàsáyé yẹn gangan ló máa dà.
Àmọ́ wá gbọ́ ọ, má ṣe anything tó máa yọ ẹ́ lẹ́sẹ̀ lẹ́sìta o.
Ah, ó yẹ kó trust me now.
Ìwọ, anything tó bá fẹ́ ṣe, mo wà lẹ́yìn ẹ̀.
You're such a good friend. Mo máa mú lọ síbi tó ti máa ra àwọn eré wọ̀nyí o.
Okay.
Hello baby. Ẹ ó yẹ kí n ti wálé, mo kàn ṣe double duty ni. A ní patient tó pọ̀ gan-an, a tún ní àwọn emergency.
So mi dẹ̀ lè fi dókítà yẹn nìkan lẹ̀ máa assist ẹ̀ ní tó ẹ̀ mo yìí dúró. Ṣùgbọ́n kóun náà máa assist mi. Ẹ má worry, mi jẹ́ anything, mo ti wà okay.
Ṣé ẹni mi ti lè bá lọ dẹ́? Èmi kò ní mo pa ẹ́ ṣe pé ṣé kí ló pa mí jọ?
Ìwọ kọ́ ló pa mí. Ṣùgbọ́n àpéjọpọ̀ òpè yín òun ló padà pọ̀ ta ni.
Mi ò mọ kókó ẹ̀. Ṣé kí mi ò mọ kókó ẹ̀? Má pa mí, má pa mí, má pa mí, má pa mí.
Má làágùn jìnnà, èní ò ṣe ọjọ́ ìjà wa, mo ń padà bọ̀ wá.
Oh, this guy again.
Daddy,
Fọláṣadé.
I love you.
I love you more.
Daddy and daughter.
Ṣé o ń ṣe pé o fẹ́ máa jowú wa ṣá?
Hey, no, èmi ò jowú o.
Ẹ tẹ̀ má dà mọ́ mi lòun.
Huh? Okay. Ṣadé, you are now a grown-up girl, okay? Ìgbà tó kéré ni máa ń bẹ́ ṣe yẹn o. But now you are a grown-up girl, okay? So tó bá ti dàgbà tó lọ́kọ tẹ, ọkọ ẹnìkan ló máa kiss. But for now, daddy can only kiss mommy. But I can peck you and you can peck me.
Darling, you can come and kiss mommy. You can come and kiss me.
Ṣadé. Fọláṣadé. Ṣadé. Fọláṣadé. Ó dáa, jẹ́ kí n blow ẹ̀ sí ẹ.
Darling, kí ló ń blow? Mo rí pé ń wà rampant lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó máa máa sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ. Kó bíbẹ̀ ká sọ pé ò wo ọbẹ̀ rárá ńkọ́. Ó ti máa kiss ẹ o.
Torí kí ni ṣe bọ́ ọmọ mi ni?
Here.
Of course yes.
Oh, please stop saying that, ọmọ ẹ.
Ọmọdé ni àwa náà la máa máa kọ pé inú mi ò lè ṣe mo ti àti kọ́ ń sìn ó gbòdì lára ẹ̀. Next time tí n bá tún bá a sọ kò ní gbòdì lára ẹ̀. It's good.
Ṣé orí bó ṣe wù mí nígbà tí mo sọ fún pé kó wá kiss mi ni?
Ẹ̀tọ́ pé ọmọ mi ò lè kiss obìnrin, no. Ọkùnrin ló máa máa kiss. Èmi kọ́, òun náà ni mo ṣe jẹ́ kó yé pé ọkọ tó bá fẹ́ òun ló máa ṣe bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọmọdé lọmọ yìí náà. A kàn ń tètè gbà lọ́wọ́ ẹ̀ kó má lọ òun sí ni, and it has been èmi pẹ̀lú òun all this while, so kí ló expect? It's okay. Àmọ́ àwọn arábí ń ṣeré ṣá.
Oh.
Àwọn eléré yìí.
Please, I'm not interested again, please.
Ǹjẹ́ wọn á bí tán ti ń jàǹgbá yẹn? What is that now? Ah, kí ló ń ṣe ẹ́? Fọláṣadé, kí ló ń ṣe ẹ́? Ah, ṣọ́mọ kékeré ló ṣe ń pẹ́rẹ́ ẹni? Ẹ mélòó ni mo sọ fún ẹ pé kó má yẹ kó yẹ máa ṣeré pẹ̀lú mi mọ́? Why? Kí ló tó ṣe máa careless mi máa ṣe gbogbo nǹkan yẹn? I am your father.
Ẹ kì í ṣe daddy mi rárá, ọkọ mi ló jẹ́. You are my love, you are my heart, you are my everything. So stop calling yourself my father, okay?
Mo rò pé nǹkan kan ṣe ẹ́, nǹkan ṣe ẹ́. Bẹ́ẹ̀ náà kọ́ ni mo wà nílé ní last time tó bẹ́lẹ̀ mi lórí tí mo sọ pé kí ni ìtumọ̀ ẹ tó ní ẹ ò ń bá mi ṣeré ni. Eré wo ni ọmọ ń bá bàbá ẹ ṣe tó ọmọ máa fò lé bàbá ẹ lórí lórí bed? You have to stop all these things, okay? O ti gbọ́, mo ti sọ fún ẹ, bàbá ẹ ìwọ̀n lèmi jẹ́. Tó bá tásìkò tó máa lọ́kọ tiẹ̀, o máa lọ lọ́kọ. O ti gbọ́? Kò rí èmi ò ń ṣọkọ ẹ o. Mi ò lè jẹ́ gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn o. O gbọ́?
I've told you, you are not my father. You are my husband. Is either you take it or leave it.
Nǹkan tí ń ṣọmọ yẹn. Mo rò pé o ti mú nǹkan tí ò yé mi.
Okay, I'm telling you, you are my husband, and I'm not leaving you for anybody. You are my husband, you remain as my husband. Okay? Is that you take it or you leave it.
Mo ti dáná, máa gbọ́ mi lọ sí.
Oh. Àjọṣe bẹ̀rẹ̀ lẹ́yìn ni.
Ọ̀rẹ́, irú rubbish wo ni mò ń gbọ́ tó ń ṣe ń lé yín ganan? Tó ń pe daddy ẹ lọ́kọ ẹ̀. Ṣo fẹ́ dàárín àwọn parent ẹ̀ rí? Mo fẹ́ tún wọn káàrí. Débi ń pé mummy ẹ̀ ló ń pe ọ̀rẹ́ wọn wá láti ìtàkọ́ wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣo fẹ́ gbà ṣe mummy ẹ̀ ṣe nílé yín ni? Hey, ó ga o, pé mi ò rí rẹ̀ rí.
Jọ torí Ọlọ́run. Hmm? I want to ask you just one question. Ọjọ́ wo ni mo kúrò nílé mi tí mo wá wá sílé ẹ̀, tí mo poke nose into family issue yín? Ọjọ́ wo ni mo wá wá sílé yín o, tí mo dá sí ọ̀rọ̀ daddy ẹ̀ àti mummy ẹ̀? Tí bá tiẹ̀ pé daddy mi, tí mo pè ní ọkọ mi, what is your business? Tí bá tún wá ní pé òkè o, ó wù mí, ó wù èmi o, kí n bímọ fún bàbá mi, it's none of your business. So tí bá pè ní ọkọ mi, ọkọ mi ni. He is my husband and there is nothing, I mean nothing anybody can do about it.
Má bínú, mi mọ̀ pé bẹ́yìn ṣe ń ṣe ilé tiyín nìyẹn. Ló ti bínú.
Mi ì bínú.
Má bínú o.
Ó ṣe bọ́ ọjọ́ mi, má máa dá sí ọ̀rọ̀ tí ó kàn ẹ́.
Mo ti gbọ́.
So can we change the topic now?
Okay. Any gist?
No gist.
Wà lórí àfìgbà tó ṣàfagídí gbé mi jáde kúrò lé. Ó dẹ̀ pé tèmi bá ti ṣiṣẹ́ láti Monday to Friday, weekend èmi fi ń rest. Ọ̀ ìwà lẹ́pọ̀.
Tí n bá pè ẹ́ jáde, ta ló tún fẹ́ kí n pè jáde? Kò sẹ́lòmí tí màá pè é. Ìdùnnú wa ti ṣubú láyọ̀.
Já mi sí, kí ló ṣẹlẹ̀?
Ó máa wọ́n tán Samadi. Wọ́n ti credit mi now.
Ò mí nẹ̀.
70% wọ́n ti san.
Ló wá gbélé sí mi wájú.
Ìwọ ló request fún náà.
Ọ̀rọ̀ afọ́gàdé ẹ̀.
Ghana in money.
Sọ àfà, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo rí o. Kò ọmọ tó jókòó bẹ́ẹ̀ ló ní kí ni mo ń rí, ṣojú ń dùn ẹ̀ ni.
Ẹ mo rí, kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀? Kí náà fọmọ ṣe? Ó ní kí ló ń ṣẹlẹ̀? Lálẹ́ ta fẹ́ ṣe fàájì. Ìwọ náà lọ wá tiẹ̀. Ọmọ.
Láyé mo ti sọ, èmi ti jáwọ́ kù ní gbogbo ìwà pálapàla yẹn, mi ò ráyè gbogbo yẹn. Gbogbo pálapàla ìwà pàlà yẹn mi ò ráyè.
Jáwọ́ níbi kí ni?
Tighten up o.
Tighten up kẹ̀. Fàájì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni o, èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ̀ bọ̀ lápò ni. Wo ọmọ eléyìí, mo ní láti lọ yọjú sí.
Mo fẹ́ fi mí lẹ̀ lọ.
Hello, damsel. Ṣé mo lè jókòó tó bá mind?
Okay. Have your seat.
Thank you. Hello. I'm here and you're still pressing phone.
No, you said you wanted to have a seat, and I said no problem.
But I wanted to talk to you.
You won't talk to me?
Yeah.
I'm all ears.
Èmi àtọ̀rẹ́ mi bá ṣe jókòó síbẹ̀ yẹn látàárọ̀. Ọ̀rọ̀ business là ń sọ, but business tá a jọ ń sọ kò wọ mí lórí mọ́. Mo ṣe rí ẹ báyìí, ìfẹ́ ti dà mí lórí rú. Mo tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe. I hope you won't mind. Kò tẹ̀ wá jókòó pẹ̀lú wa ká jọ ṣe fàájì. Ìdùnnú wa ti ṣubú láyọ̀, àṣẹ̀ṣẹ̀ gbọ́ pẹ́ kan lónìí ni.
I'm sorry. I want to be alone. I need privacy, please.
Well, mo ò ní bínú sọ̀rọ̀ tó sọ torí pé òmẹ́ tó ń bá sọ̀rọ̀ ni. Hello, mo ṣe insist wá jókòó pẹ̀lú wa kò tiẹ̀ mọ̀ èèyàn tí mò ń jẹ kí n fowó tún ẹ ṣe.
Okay. You want me to join you, yeah?
Sure.
Ṣo tẹ́rù mi gbé ṣá?
Ṣé ìwọ dí òkúta sínú ewé ni? Funny. Wọ́n ní tí ṣé ò bá pẹ́ ni ẹnìkan yìí pẹ́ṣẹ́. Baby, after you.
Okay.
So funny.
Èyí tá a sọ dùn látàárọ̀. Bó fọ́ ní ṣá.
Pé kí ló dé?
Pẹ̀lú bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ tó ń sálẹ̀ pé mo ò fẹ́ tẹ̀lé ẹ wọ room, àfìgbà tó force mi títí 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 tí ó ga o.
Ṣé o mọ̀ pé ojú tèmi kò kí ń rí arẹwà kó má pè, àti pé igi tí ìgbín tèmi bá fẹnu sọ báyìí, ó di dandan kí n gùn. Baby, pull up now, let's start this thing.
Ní sùúrù, ah, oh, díẹ̀ díẹ̀, you're rushing. Take it easily.
Bí ká ṣe kí ni?
Ah! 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 Kí ló dé? Ó ń bẹ̀rù ni. Ṣé mi sọ fún ẹ nísàlẹ̀? Mo sọ fún ẹ pé kò ń ṣe ẹrù ẹ.
Ìwọ ló lówó wo bí tójú kòkòrò ẹ bá ẹ dé nìyẹn. Ìwọ ló lówó tó lè fún èmi àbí? Pẹ̀lẹ́. You'll be fine. Yeah?
Àṣebí ṣe máa jẹ́.
Lọ sí èmi sí àwọn òkú tó bèrè mímí dà.
Àwọn òkú kankan wọlé mà.
Àwọn òkú tí wọ́n wá wọlé sí òkú tó bèrè
mi wọlé matron.
Ọwọ́ òkú lè dà sẹ́. Dà sẹ́. Ó dẹ̀ ń béèrè mi. Ẹ wọ́n lẹ́nu sọ tẹ́wà fún mi. Máa wá lọ́wọ́ fúnra wọn.
Dọ́kítọ̀! Dọ́kítọ̀! Kí ló ṣe?
Dọ́kítọ̀! Dọ́kítọ̀!
Dọ́kítọ̀!
Fọláṣadé! Fọláṣadé! Ṣé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Ẹ́ ṣé o pọ́n bí sẹ́tì ni?
Daddy, kí ló dé ẹ̀dẹ̀ kí gbé Ṣadé
Mo ní bracelet ọwọ́ yẹn ò lè lò jáde. Màmá ẹ̀ ló ní.
Daddy, kí lẹ mí pé mo lè nìkan wọn? Ṣe báyìí ló rà fún ọkọ tó bá rà fún èmi náà mo ní now. After all, equal right lájọ ní ilé yìí now.
Ẹ ní equal right, ẹ ní equal right, ó yàtọ̀ níwájú mi. Ìwọ kọ́ ló máa sọ pé ní equal right. Máa fẹ́ gbọ́ kó bọ́ sílé, kó bọ́ kíní dànù, kó wá chain oní kékeré kan tó máa fi sọ́rùn tó lè lò jáde bẹ́ẹ̀, kó má mú padà wọnú ilé.
Daddy, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá gbọ́ tèmi, èmi ti gbọ́ tiyín, but anybody tó bá máa yọ kíní ìlọrun mi, tó dẹ̀ máa tún yọ ilé lọ́wọ́ mi, ó máa ready àti gé orí mi, á dẹ̀ gé ọwọ́ mi dànù. Good day, Dad.
Ṣadé, Fọláṣadé, mo jẹ́ ẹ̀yẹ ò jẹ́ ṣe bẹ́ẹ̀ kó lọ. O jẹ́ jẹ́ lówó láṣà. Ṣadé.
Sáfà sókè yìí ló borí ẹ̀san ń bọ̀. Ó kéde gbàgbé ìbò sí, ó dé gbá alátẹ ò bá káwọ́ lérí. Ohun tẹ́ dá bá gbìn láyé ló máa ká.
Mo máa wá sílé ẹni o. Wọ́n ti jẹ́ kó yé mi pé alágbára ni Ṣadé, èmèrè ọmọ pọ́nbélé ni. Wọ́n lè jẹ́ kó yé mi pé nǹkan tó bá fẹ́ ó ní kó ṣe fún.
Gbogbo nǹkan tó bá fẹ́ Ní kémi ṣe.
ní kó ṣe fún.
Ayọ̀ọ́lá, why you talking like this now? Ọmọ wo ṣùṣùṣùṣù, ó ní pé bàbá òun lòún fẹ́ máa fẹ́. Ṣé kí wọ́n aláwọ̀ ẹ̀ ni? A kò possible now, why tí o ṣe ń sọ̀rọ̀ báyìí? Ah, ṣé wọn kì í bímọ ni mo bímọ ni?
Ìwọ náà gbìyànjú kó lọ sọ́dọ̀ babaláwo, àbọ̀dọ̀ pásítọ̀, bọ́dọ̀ yẹ ọ̀dọ̀ àwọn tó ṣà ń yẹ nǹkan wò, kó lọ bá wọn, kó tó máa sọ fún ẹ náà nìyẹn.
Mo mọ̀ pé màá lọ báyọ̀ lọ.
Ọ̀rẹ́ ẹ wọn náà ṣàgbìyànjú, má wọrí, á dáa.
Gbogbo nǹkan tó bá fẹ́
òun ni kò ṣe fún. Ok, nǹkan tó bá sọ nìyẹn. Ẹ̀yin méjì, ẹ̀yin lè mọ bí tẹ́tí rí ọmọ abirùn o, tẹ́tí rí ẹ̀yin lè mọ bí tẹ́tí rí àbàmì ọmọ o. Nǹkan tó bá fẹ́ ni kéèyà ṣe fún. Ẹ̀yin lè mọ bí tẹ́tí rí ọmọ òṣì.
Mọ́mí, ẹ máa gbà fọ́lọ́run ni o. Ṣé mo pé Ọlọ́run kì í ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí kò wu anybody, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ní kí la fẹ́ ṣe?
Alákọ̀wé, ẹ wà ní bá wa rí nǹkan kan ṣe sí i.
Ẹ wò ó, wù àwa náà, ṣùgbọ́n ṣe náà ló ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ gbà tó ń da, ó ń kọjá títì ní mọ́tò gba. So hit and run situation ni, kò sí ní tá a lè ṣe. Gbogbo tá a lè ṣe, apá tá a lè sà náà láti sà pé ká ti ẹ̀rọ ní mọ́tò ìkárí nǹkan tá a lè ṣe, ṣùgbọ́n kò sí ní tá a lè ṣe sí.
Ìyá yìí ò gbọ́dọ̀ jẹ́ wá gbé.
Mọ́mí, a máa gbà fọ́lọ́run ni.
Ìyá máa jẹ mí o.
A máa gbà fọ́lọ́run ni o. Ẹ má ẹ
Ìyá máa jẹ mí, màmá ṣe kọ́. Tá àjú méjì náà lọ, àjú méjì lọ lọ́wọ́ ìyá, lọ́wọ́ bàbá. Ẹ rí bọ́ọ̀bà yìí ti pa.
Túbọ̀sún, ó ò mọ̀nà, òun dá pàdépàdé, ó sọ kò sórùlé onílé tají, ó wá ń pariwo ọmọ tí ó ṣe, ó já òdòdó mi, ó jẹ́ kó níná lórí. Ìwọ sọ ìyá mi di àgàn alẹ́, ó sọ ìyá mi di àgàn alẹ́. Wo, jẹ́ n sọ fún ẹ, mo fún ẹ ní ọjọ́ 3 péré kó fi dá gbogbo ohun ní mi padà fún ìyá mi. Tí ò bá rí bẹ́ẹ̀, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kan tí máa fi ojú ẹ̀ rí, máa gbaṣọ́ lára ẹ̀, máa fi ojú ẹ̀ ráre kí gbogbo ayé kó rí ẹ.
Màá jù. It's okay, màá ṣe sẹ́. Màá ṣe, it's okay now, Fọláṣadé. Mo máa ṣe. Fọláṣadé, jọ̀ọ́ jọ̀ọ́, mo máa ṣe sẹ́, mo ti bọ́.
Why are you begging me? What happened?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ṣó ti bọ́? Mo ti.
Okay.
Fọláṣadé. Mummy, gbogbo ọlọ́gbọ́n ayé pátápátá ni wọ́n péjọ. Wọ́n ṣoògùn, Gbogbo oògùn ni wọ́n rí ṣe, ṣùgbọ́n wọn ò rí tàbámọ̀ ṣe. Ibi tí àbámọ̀ mi dé yìí, ó ti tó. Torí mo ti ṣe ibi ní ribiribi, mo ti ṣèkà ní kàǹkà ní kàǹkà. Ẹ jọ̀ọ́ máa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nú, ẹ dáríjì mi torí ikú ọmọ yín, ẹ jọ̀ọ́. Ẹ wo, mo forí ọkà ṣe kẹsẹ̀, mo fi ṣègbè, mo fi ṣègbàdé, àkékè ni mo fi ṣòrùka, láì mọ̀ pé ẹni tọ́lọ́run bá ti là láyé, ẹ̀dá kankan ò lè là. Mummy, gbogbo nǹkan tí mo fi èrú kó jọ láti ọwọ́ ọmọ yín, mo ṣetán láti dá padà pátápátá torí àdéhùn tí mo ṣe fún yín. Èmi ni mo ṣekú pa Ṣékẹ́. Gbogbo nǹkan Ṣékẹ́ rèé, ẹ dáríjì mi.
Ó mà ṣe o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.